Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo àwọn orí adé tó wà ní ìkàlẹ̀ láti máa gba àkókò àkókò gbogbo wa lórí àwọn ọjọ́ mùsùlùmí, kí gbogbo orí adé, kí gbogbo ìjòyè pátápátá, pàápàá jùlọ kí gbogbo àwọn ẹbí mi látòrí Ìsókò, ọmọọba aláìkú Ìsókò Abímbọ́lá Adégbóyèga Ògúnwùsì lápapọ̀, kí ọmọọba Adétúnjì Ògúnwùsì, ọmọọba Olúṣadé Fádàìró, Adéṣọlá Ṣóyẹ̀mẹ́kùn, Olúṣọ́ Kọ́láwọlé, Adébímpé, ọba, mo kí gbogbo yín, ẹ ṣé púpọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé yín àti àdúrótì yín láti wá gbogbo yìí kí púpọ̀ púpọ̀. Ẹ ṣé púpọ̀, àjọṣepọ̀ wa kò ní díbàjẹ́. Mo kí gbogbo àwọn ẹbí mi tó kù látòrí yèyé olórí àgbà olùtọ́jú bàbá, kí púpọ̀ púpọ̀. Ọlọ́run Olódùmarè á bá mi dúró tì yín. Gbogbo àdáwọ́lé yín á yọrí sí rere. Ẹ ní ṣubú, ẹ ní dààmú. Kí gbogbo Ifẹ̀ lápapọ̀, ẹ ṣé ẹ kú àdúró tì mí. Ẹ kú gbogbo bẹ́ẹ̀ ṣe dúró tì mí pé kábíyèsí Ọọ̀ni kì í ṣe bọ́n ṣe ń ṣe, kó ba lè rí bó ṣe máa rí. Wọ́n jẹ Ọọ̀ni fún, kì í ṣe tolóyìnbó. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo kí gbogbo ẹ̀yin ìjòyè apá ọ̀tún àti apá ọ̀rọ̀. Ṣé inú gbogbo wa dẹ̀ ti dùn báyìí? Mo ti ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe kí n ṣe ṣe o. Ṣé mo ti ń gbà àbí mi ò máa gbà á? Torí ẹ jẹ́ kí n sinmi látọjọ́ yìí. Ẹlẹ́ máa máa fún mi lágbára yẹn pé àtàgbára tí mo jogún lórí ìtẹ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè wípé ìgbà ọ̀tun ti dé o. Ọlọ́run Olódùmarè ò ní dójú tì wá mọ́ lórí ìtẹ́ yìí. Àní rí tìjú. Bó ṣe yẹ ká ṣe, Ọlọ́run Olódùmarè á fún wa ṣe. Mo kí gbogbo ẹbí mi pátápátá. Babátúndé lóye, mo kí ẹ o. Ọlọ́run máa bá mi dúró tì ẹ o. Mo kí gbogbo Òtúrúwà pátápátá.
Hello, hello,
Mo wá kí
Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
olórí mi Mariam Ajíbọ́lá.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Bá mi send káàdì one one.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Hello.
O ṣé.
1001 jọ.
O ṣé. Tí n bá ní kí káàdì
And then lórí kíní ni kò send kó ṣe sí o. Orí phone office yẹn tó wọn nọ́mbà yẹn.
Ọlọ́run ló máa jẹ́ Ọlọ́run títí ayérayé.
Phone office yẹn, 1000.
Mo dẹ̀ kí gbogbo Ifẹ̀ pátápátá, ẹ ṣé, ẹ kú àdúró tì mí.
So gbọ́ o get ìjọba mi ti send káàdì yẹn sórí ẹ̀ jọ.
Wọ́n jẹ́ gbádùn torí ìfẹ́ ní wọ́n ní bàbá iṣẹ́ kan ṣe ń ṣe é, bí ẹ ṣe ń ṣe yìí ò dáa. Wọ́n ní báwo ló ṣe ń ṣe é, wọ́n ẹ báyìí kọ́ ló ṣe ń ṣe é, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ kú sùúrù. Mo dẹ̀ ti ṣe bọ́n ṣe ń ṣe é. Lágbára Ọlọ́run Olódùmarè, Ọlọ́run máa fún mi ní okun àti agbára. Ẹ ṣé, mo ní pé kí n kí yín ni àti gbàdúrà ìgbà ọ̀tun tó ti dé. Mo kí gbogbo yín, mo kí Yèyé Oòduà, Yèyé Oòduà, Yèyé ọba tẹ́ ẹ fi mí sílẹ̀ gbogbo ìgbà, gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà ńbí, gbogbo ìgbà lẹ máa ń jẹ́ lẹ́nu pé kábíyèsí kò máa jẹ́ kó rí báyìí. Mo kí yín, gbogbo ẹ̀yin àgbààgbà tí ẹ dúró tì mí lórí ìtẹ́ yìí. Mo fi Yèyé Oòduà kí gbogbo yín lóbìnrin. Erelú Fernandez Dòsùnmú, ẹ bá mi pàtẹ́wọ́ fún Erelú Yèyé Oòduà. Yèyé mi nìyẹn o, yèyé ọba ní lágbára Ọlọ́run Olódùmarè, ẹ pẹ́, ẹ fi rọrùn lògbà. Mo kí yín, ẹ ṣé, ẹ kú àdúrótì. Mo fi bàbá Alex, Chief Alex Dúdúyẹmí, mo fi kí gbogbo àwọn àgbààgbà tó wà níbí àti ọmọọba tó tún jẹ́ pé.
Ibi ni wọ́n forí wọn sọ sí. Ọmọọba Adéròmú Lambua Adésọjí Adérẹ̀mí, mo kí yín o, ẹ ṣé púpọ̀, ẹ kú àdúró tì mí. Mo kí yín púpọ̀ púpọ̀. Ẹ̀yin náà bẹ́ẹ̀ máa ń jẹ́ lẹ́nu nìyẹn ní gbogbo ìgbà bọ̀, mo kí yín, ẹ ṣé. Mo kí gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun tó ti lọ láyé ológun. Ṣe rí bí wọ́n sì dúró dáadáa? Ta ló máa mọ̀ pé àwọn ni wọ́n ṣe gómìnà láyé ológun gbà? Ẹ bá mi pàtẹ́wọ́ fún gómìnà níbí, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ilé náà lọ padà wá. Bámgbóyè, mo kí yín. Àdúrà gbè mí, àdúrà yẹn máa gbé gbogbo wa lọ ní o. Àdúrà yín náà ti gbà. Ẹ̀yin ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ dẹ̀ sì dúró dáadáa. Èmi náà ti dáná yín nílọrin báyìí o. Kò síbi tẹ́ máa tì mí sí báyìí. Mo ti dáná yín, mo kí gbogbo yín, ẹ ṣé púpọ̀. Mo kí àwọn ẹbí olórí mi látòrí ìyá wa Rísíkátù Ànákò. Mo kí gbogbo yín. Mo kí Àǹtí Bílí. Àǹtí Bílí, ṣe ìbínú mọ́, mo rí ẹ tí ń rẹ́rìn-ín yà. Mo kí gbogbo yín o. Madam Trainer, mo kí yín o. Ẹ máa máa train, ṣe máa train èmi náà. Ọlọ́run Olódùmarè bá mi dúró tì yín. The finest of them all, wọ́n mọ ẹni tí mò ń sọ. Mo kí yín o, gbogbo yín ni mo kí. Ọlọ́run Olódùmarè á jẹ́ ká pẹ́ fúnra wa. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé. Mo kí àwọn àǹtí mi náà láti ìdílé kíyèsí. Mo kí ẹ kú àdúró tì mí. Inú mi dùn, ayọ̀ mi kún. Mo kí gbogbo yín, ẹ ṣé púpọ̀. Ọpẹ́ mi pọ̀, ọ̀nà ọpẹ́ mi pọ̀ púpọ̀, ó pọ̀ púpọ̀ jọjọ. Mo kí yín púpọ̀ púpọ̀. Mo dẹ̀ kí gbogbo ará ilé àwọn Ànákò. Ẹ̀yin gangan lẹ gba ọjọ́ òní o. Àgbọ̀jẹ̀ ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ Ọ̀jájá Ọọ̀ni Ifẹ̀ Ọ̀jájá. Gbogbo yín ṣàjó. Ẹ bá mi pàtẹ́wọ́ fún àwọn tó wá láti Ìgbìrà land. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn dáadáa. Àbẹ́yìn náà ò gbádùn orin wọn yẹn ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àjọṣepọ̀ wa tó ti bẹ̀rẹ̀ sí múnádóko. Mo dúpẹ́ púpọ̀ púpọ̀. Lákòótán, mo máa sọ èdè Gẹ̀ẹ́sì torí àwọn tó wà níbí, mo fẹ́ kán gbọ́ mi dáadáa, torí pé wọ́n ṣe ìdúró bàbá àti ìyá fún olórí Mariam Ajíbọ́lá tó ti di ara wa ní orí ìtẹ́ Oòduà. Mo dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ púpọ̀. Kí n tó mẹ́nu bá wọn, máa fi gbogbo ara mi àtòrí adé kí gbogbo àwọn ọmọ mi, látòrí Elizabeth Ìtùnú Ayọ̀, ọmọ mi dáadáa ni, ó ń ṣe dáadáa, ó tọ́jú bàbá ẹ̀ lórí ìtẹ́ yìí. Elizabeth Ìtùnú Ayọ̀, mo fẹ́ kí gbogbo fẹ̀kẹ́ bá mi kí dáadáa. Elizabeth ọmọ ní ìrìṣà, ó yá, dìde, dìde, jẹ́ ká rí ẹ. Ìtùnú Ayọ̀, ó máa ń ṣe dáadáa sí mi lórí ìtẹ́ yìí.
No, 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 no.
Adéwàmí wá, mo kí ẹ. Ẹ̀gbọ́n ẹ̀ tí ò sí bí náà, Adéọlá Tadéníkáwò àti Adébùkúnmi, mo kí gbogbo yín o. Lágbára Ọlọ́run Olódùmarè, ẹ pẹ́ fún mi o. Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere. Lákòótán.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.